Ẹgbẹ́ òṣèlú alátakò àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí lásìkò yìí, ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, wọ́n máa tún ti pariwo síta. Wọ́n ti pariwo pé kí àwọn ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé kan gbà wọ́n lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé gbogbo ọ̀nà ìlú ń wà ló sì ń ṣà láti jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀‐èdè Nàìjíríà kan kù, tó fi jẹ́ pé òun nìkan ẹni yóò dá díje du ipò ààrẹ lọ́dún tó ń bọ̀, tó sì jẹ́ kó di mọ̀ pé bí Tinubu bá ti gbọ́ pé àwọn fẹ́ kó ara wọn jọ sínú ẹgbẹ́ kan báyìí, níṣẹ́ ni yóò lọ́wọ́ ọ̀nà láti lọ́ọ́ da ẹgbẹ́ náà rú, tí ó sì wá máa parọ́ pé òun ò mọ nǹkan kan nípa ẹ̀, pé kí wọ́n lọ́ọ́ máa yanjú ọ̀rọ̀ láàrin ara wọn. Ǹjẹ́ ta ló sọ̀rọ̀? Agbẹnusọ ẹgbẹ́ òṣèlú ADC, Ọ̀gbẹ́ni Bọ́lájí Abdullahi, ni wọ́n máa pariwo ọ̀rọ̀ yìí síta lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, lórí ìṣẹ̀lẹ̀ kan tó ló tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí àwọn olóṣèlú alátakò lásìkò yìí. Ẹ rántí wípé rògbòdìyàn ṣẹlẹ̀ lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tó jẹ́ pé ẹgbẹ́ náà ó ti fọ́ sí ọ̀nà mẹ́ta, bí David Mark, Senator David Mark, tó jẹ́ abẹnú ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ l'Àbújá, bó ṣe jẹ́ alága kan, ní Nafiu Bala inú náà pèrè lálága míì, tí igun míì tó ń sì jẹ́ ti Ọ̀gbẹ́ni Ibe Kachikwu. Eléyìí ló jẹ́ kí wọ́n kóra wọn lọ sí ilé ẹjọ́, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, ilé ẹjọ́ kò tí ì rí ìdájọ́ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ṣá o, ẹ̀sùn tí àwọn ẹgbẹ́ òṣèlú ADC ta fi ń kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni pé ọwọ́ lọ́wọ́ Ísọ̀ òun lòun Jákọ́bù, èèyàn pé òun ló wà lẹ́yìn rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú àwọn. Òun àti ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ ló ń gbé owó fún àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ láti máa dá wàhálà sílẹ̀ kí ẹgbẹ́ náà kó má bàa ṣọ̀kan, láti lè má jẹ́ kí wọ́n ráyè kópa nínú ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, tí ó fi jẹ́ pé ẹgbẹ́ òṣèlú tó lẹ́sẹ̀ ńlẹ̀ jù nínú ètò ìdìbò náà ní ẹgbẹ́ òṣèlú APC àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún rẹ̀. Ṣá o, ní báyìí níṣe ni Bọ́lájí Abdullahi ló ń mà tún pariwo síta lọ́sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí wípé Tinubu tó ti fẹ́ gbé ìgbésẹ̀ tuntun kan, èyí tán ló jẹ́ kàyéfì fáwọn, tó sì ló léwu fún ètò ìjọba àwarawa, ìyẹn democracy lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí Bọ́lájí Abdullahi tó fi síta ló ti jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú People's Redemption Party, PRP, tí alága wọn Ọ̀gbẹ́ni Baba Abdulhakeem Ahmed tó ṣíwájú wọn tó ṣàbẹ̀wò sí àwọn adarí ẹgbẹ́ òṣèlú ADC, òun ní ṣe ni ìròyìn jáde wípé ẹgbẹ́ òṣèlú PRP làwọn tó fẹ́ kóra wọn lọ ńgbà tí wàhálà wà nínú ẹgbẹ́ òṣèlú ADC, tó ní sóòótọ́ ń bẹ̀. Ṣùgbọ́n ní lẹ́yìn ìpàdé náà tí Tinubu ti rí tó sì ń fura pé bóyá PRP làwọn tó fẹ́ lò ó, ní ní báyìí ẹgbẹ́ tí ò ní wàhálà tẹ́lẹ̀, tí ò ní igun méjì, ó ní lójijì wọ́n ti gbé àwọn kan dìde tí wọ́n ń sọ pé àwọn ní ojúlówó ẹgbẹ́ PRP, èyí tó tún ti fẹ́ pín ẹgbẹ́ náà sí méjì, tí Bọ́lájí Abdullahi sì ní ìgbésẹ̀ tí Tinubu ń gbé, bó tiẹ̀ jẹ́ pé yóò tún parọ́ pé òun mọ̀ sí i, ó ló léwu fún democracy orílẹ̀-èdè Nàìjíríà púpọ̀.